Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
A kí gbogbo àwọn ládéládé, gbogbo àwọn olóyè ló. A kí gbogbo àwọn èèyàn ní gbàgede yìí. A kí gbogbo wa, gbogbo wa pátápátá la kí. Okay. Ẹ jọ̀ọ́, please. Ọọ̀ni Adéyẹyè ti mọ̀.
Gbogbo wa sọ pé kábíyèsí o. Àwọn bàbá wa Balùwẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí wórí. Ẹjọ́ ẹ̀yọ́ onílù ẹjọ́. Látọ̀dọ̀ àwọn bàbá wa ńlọ́wọ́.
Yọmọ arúmọlẹ̀. Ayígídí oògùn.
Ẹ jẹ́ dákẹ́ ẹ jọ̀ọ́. Àwọn olóòdọ́kọ́.
Ọmọ olúre bí ó kú oríire ọmọ tuntun Àkàndé Adéyẹyè Babátúndé bàbá àbẹ́jì Àkàndé bàbá àbẹ́jì èmi ni ó fi ìbejì ṣe babaláwo tí ń bẹ́ ìbejì sínú èmi ni ó fi ìbejì ṣe. Babátúndé máa gbọ́ wípé bí mo bí bèjì ń wọ́n gbé, bí mo bí bèjì ń wọ́n kẹ́. Alákàndé máa gbọ́ wípé bí mo bí bèjì ń wọ́n gbé bàbá, bí mo bí bèjì ń wọ́n gbé. Ẹ àyà mi ọ̀já o. Ẹrù ọba mi láti gbèbèjì, bí mo bí bèjì ń bí mo bí bèjì ń wọ́n ká eléjì rẹ̀ mo bí bèjì ń ẹ àyà wa ọ̀já o. Ẹrù ọba wa láti gbèbèjì bá bí bèjì yá o. Alákàndé máa gbọ́ wípé bá bí bèjì yá ó kẹ́, bá bí bèjì yá ó kẹ́ o, àyà wa ò já o. Ẹrù ọba wa láti bí bèjì, bá bí bèjì yá o. Ẹni máa bí bèjì kò sẹ́wà wá o. Ẹni máa bí bèjì kò sẹ́wà wá o. Ìbejì máa wù mí lọ́pọ̀lọpọ̀ o. Ọmọ méjì ní èjì rẹ̀ o. Ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o.
Èmi ti bí ìbejì mo sẹ́wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o. Bí ìbejì mo sẹ́wà wá o. Kàdé ti bí ìbejì á sẹ́wà wá o. Amírísà bí ìbejì á sẹ́wà wá o. Amírísà bí ìbejì á sẹ́wà wá o. Èmi ti bí ìbejì mo sẹ́wà wá o. Táyé lòlú olóore, èjìrá olóore. Táyé lòlú olóore èjì. Àmọ̀lẹ́kọ̀ọ́ nílé, mo ti ní ìhun tí ìbejì ló jẹ́ bó lè kò nílé. Àyà wa ò já o, òye. Ẹrù ọba wa láti bí ìbejì, èkó ń bẹ wá. Èkó ń bẹ wá ń bẹ wá. Èkó ń bẹ ń bẹ. Àyà wa ò já o. Ẹrù ọba wa. Èkó ń bẹ. Ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ́wà wá o. Alákàndé ti bí ìbejì aṣẹ́wà wá o. Òní ìsábí ìbejì aṣẹ́wà wá o. Àtàyè lòlú olóore èjìlá o. Ọmọ méjì olóore. Àtàyè lòlú o. Ìbejì ó jẹ́ bọ́lẹ̀ kò ní. Àyà wa ò já o. Ẹrù ọba wa láti bèbè èjì. Èkó. Ẹgbẹ́ ká lọ jókòó, ẹ ṣé o. Ẹ ṣé o. Ọmọ olúre bí ó kú oríire ọmọ tuntun Àkàndé Adéyẹyè Adátúndé bàbá àbẹ́jì Àkàndé bàbá àbẹ́jì. Èmi ni ó fi ìbejì ṣe babaláwo tí ń bẹ́ ìbejì sí. Èmi ni ó fi ìbejì ṣe. Babátúndé máa sọ wípé bí mo bí ìbejì ń wọ́n gbé, bí mo bí ìbejì ń wọ́n kẹ́. Alákàndé máa gbọ́ wípé bí mo bí ìbejì ń wọ́n gbé, bí mo bí ìbejì ń wọ́n gbé. Ẹ àyà mi ọ̀já o. Ẹrù ọba mi láti bèbèjì, bí mo bí ìbejì ń bí mo bí ìbejì ń wọ́n ká eléjì rẹ̀ mo bí ìbejì ń ẹ àyà wa ọ̀já o. Ẹrù ọba wa láti bèbèjì, bá bí ìbejì yá o. Alákàndé máa gbọ́ wípé bá bí ìbejì yá ó kẹ́, bá bí ìbejì yá ó kẹ́ o, àyà wa ò já o. Ẹrù ọba wa láti bí ìbejì, bá bí ìbejì yá ó. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o. Ìbejì máa wú mi lọ́pọ̀lọpọ̀ o. Ọmọ méjì mi èjì rẹ̀ o. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o. Èmi ti bí ìbejì kò sẹ̀wà wá o. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o. Ìbejì kò sẹ̀wà wá o. Kàdé ti bí ìbejì àṣẹwà wá o. Amírísà bí ìbejì àṣẹwà wá o. Amírísà bí ìbejì àṣẹwà wá o. Èmi ti bí ìbejì kò sẹ̀wà wá o. Táyé lòlú olóore, èjìrá olóore. Táyé lòlú olóore èjì. Àmọ̀lẹ́kọ̀ọ́ nílé, mo ti ní ìhun tí ìbejì ló jẹ́ bó lè kò nílé. Àyà wa ò já o, òye. Ẹrù ọba wa láti bí ìbejì.
Bàbá wọn bàdé.
Bọ́ba jàyé, àdìmúlẹ̀ ẹgbẹ́ kúkọ́ mi ní jọ̀jọ̀.
Ọ̀rànfẹ̀.
Orí aláṣọ rẹ̀, orí aláṣọ rẹ̀, orí aláṣọ rẹ̀, ọwọ́ para, ẹsẹ̀ para, ìwà jíṣẹ́, ẹ̀já jíṣẹ́, ajá pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀mí á gùn. Orí aláṣọ rẹ̀, orí aláṣọ rẹ̀, orí aláṣọ rẹ̀, ọwọ́ para, ẹsẹ̀ para, ìwà jíṣẹ́, ẹ̀já jíṣẹ́, aṣẹ́gun ọ̀tá, orí aláṣẹ rẹ̀, orí aláṣẹ rẹ̀, orí aláṣẹ rẹ̀, ọwọ́ para, ẹsẹ̀ para, ẹ̀já jíṣẹ́, ẹ̀mí á gùn. Lílọ bíbọ̀ yìí bọ́mọ aráyé nù o, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ìbejì làǹtìlanti, Elédùmarè fẹ́lẹ́ yìí sàṣe mọ́ lágbára Elédùmarè o. Ọmọ púpọ̀ láàfin o. Bàbá èmi náà gùn, ẹ ní fàìsàn ló gbà, wàá ló pẹ́, wàá yọ̀ pẹ́ o, adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ ọmọ aráyé ò ní fẹ́ bá fún yín lóúnjẹ bàbá, orí aláṣẹ rẹ̀.
Awo olódù 16, èyí tí àràbà gbámúgbámú kó sòdí.
Àdàdúgbàwò àwọn pé ìfòjìrè lónìí o, olóòní o, àbàyìnkèsì mímí ẹjọ́ mi èrè ògbó orí tí máa ń sọ takun takun atagbé àgbàsà ìbá kọ̀ọ̀rún làkọ́lọ́ kálẹ̀ orí àyè ajá ní ẹ̀gẹ́ àdó ní ẹ̀gẹ́ àìkọ́mọ gàràjà gbé ẹ̀gẹ́ ejò ní ẹ̀gẹ́ ọ̀rúnmìlà ló gẹ̀gẹ́ igi ọlà ló kùn igi owó igi lásìkò táwọn ọmọ ẹ wọlé ọlá rẹ̀ á máa pọ̀ sí i, ẹ̀mí rẹ̀ á gùn, ọkàn rẹ̀ á balẹ̀, gbogbo rẹ̀ tó ń bèrè lápò òkun nílà méjì ọ̀sà lásìkò táwọn ọmọ ìgbésẹ̀ wo tu Ifẹ̀ lónìí a máa tó ọ lọ́wọ́ bàbá o ó ní fọdún eléyà ṣe mọ́kànlá bá lọ́jọ́ alẹ́ o. Ó dùn mọ́ tó jẹ́ ìsàsámù kò sún ayé ọmọ bí ọba igi dúdú àtẹ́wọ́ ẹkùnrin sàmù sàmù ọmọdé lè fẹ́ wọn ní kárí iná Gbàgbà ibẹ̀ wọn sùsù kájìrì wọ̀dà ọ̀pọ̀ àánú ató lórúkọ tí wọ́n pàṣẹ. Àgùntàn ló bí yèyé rẹ̀ ọgbàrá jọ pásítọ̀ ìdìbò ìgbà pátán ọmọ orí rẹ̀ ìgbà wákè ọmọ òkò jẹ̀bọ́ ọmọ òkò nígbà ọmọ òkò wọn bẹ̀ àkàtúwé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ ló máa fi sí orí àwọn ni àṣà wa pẹ́ lẹ́nu rẹ̀ bàbá tó ń ṣe láàárọ̀, tó ń ṣe lọ́sàn-án, tó ń ṣe lóru, a máa mú gbogbo àgbáyé ọba tó kó sọ̀dí láti gbogbo àyọkú láàrin wọn lọ́dọ̀ ìṣẹ̀ sílẹ̀ gbẹ́tẹ́ lọ lẹ́ni Elédùmarè ní gbẹ́ tí wọn ìyẹn lójú wákẹ́mi lẹ́ńkẹ́ ó sáré ìlú àwòyè ẹ̀mí lẹ́ńkẹ́ adé o ará àlú àwòyè oyè ní aláwọ̀ abáre ní mọ́dé òwúrọ̀ bá tó fi lé sílẹ̀ kọ́ wá bọ́ ya yọ ọmọ láyọ̀ ló fi lé sí o láyọ̀ ló máa padà bá lé láyọ̀ ló fi dàgbà ojú ọ̀nà. Ọbẹ̀ bọ̀rẹ̀ áfíì ènìyàn dà wà darúgbó ọlọ́jà èyí bàbá bọ́ ṣe ọmọ tara rẹ̀ ṣe omi onítají ìlú òṣèdì pèsè ìyẹn ló dé bá fọ̀ Ọ̀rúnmìlà babalọ́fọ́ rà rèé lẹ́rú ìrè lọ́nà ẹ̀ jẹ́ kú ìrè lọ́nà ẹ̀ jẹ́ já ìrìn àpèkú tọ̀sà ẹ̀ ń torí ẹ̀ ńlá à ń kéré tí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́dẹ à ń gbá sí kẹ́kẹ́ ní à ń rọ́dọ̀ kẹ́kẹ́ elú ọlákọ́lá kẹrùn-ún ọ̀ọ́ni okù tó kù tó kù yèmí rèrè yèmí rèrè náà kọ́lọ́kun yèmí rèrè náà kọ́lọ́sà ìgbọ̀dọ̀ lọ́wọ́ yóò jẹ́ ìgbọ̀dọ̀ pẹ̀lú ìjọba tèmi yọ tèmi yọ là kọ́kẹ́ à ń kéré ọ̀rọ̀ agbọ́n máa yọrí wá yọrí sọ́wọ́ bàbá wá yọrí sáyọ̀ wá yọrí sí ìfọ̀kànbalẹ̀ ọdẹ ẹ̀ pa ọdẹ ẹ̀ pa ọdẹ ẹ̀ pòfo ọdẹ ẹ̀ pàdánù òní pasán òní pòfo òní pàdánù o ẹ̀mí ragùn bàbá rẹ̀ ọdún ní àṣẹ mọ́.
Lóko rẹ̀. Òṣègùn. Please. Ọba lásẹ̀.
Ẹgbẹ́ sọ pé kábíyèsí o.
Ọba lè pẹ̀lú làṣẹ. Àwọn ọ̀tá olófin, irú èwo lẹ̀ ń ṣe? Ìmọ̀ràn wo lẹ̀ ń gbà? Ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe. Eríkú magúdù fi jẹ́, ẹ̀fọ̀n kú magúdù fi jẹ́, magúdù lọ́mọ mọ́ kú o, lálá ìrẹ́ nìkan jẹ́. Kí bàtà kọ́ pẹ́ lẹ́sẹ̀, kábẹ̀bẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́, akọ́yìn sí ọba ọ̀gbọ́sùtì. Kí la mi ṣe nífẹ̀ẹ́ ò dáyé? Kí la mi ṣe nífẹ̀ẹ́ òye lágbo? Àmì sọmọ lórúkọ mọ̀ ní o. Ọlọ́fin àrólé, ohun rere wọlé tí a nífẹ̀ẹ́ ò dáyé. Lágbára olódù ọmọdé àrè ọba ríà, àgbéyè ló máa gbéyàn rẹ o. Mọ́mọ́ bínú ọmọ pọ̀ lẹ́yìn rẹ, àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀ o. Bó bá yá mi bọ̀ máa tètè dé, bẹ́ẹ̀ yá mi bọ̀ máa sùn lẹ́sẹ̀ ọba ríà. Ọba dáa tán mọ̀ wíwẹ̀ lọ́wọ́ o. Ìwẹ̀ ló wẹ̀ yín ẹrú, ìwẹ̀ ló wẹ̀ rìn ẹsẹ̀ o. Ìwẹ̀ ló wẹ̀ ríkèríkè ara. Àwọn ọ̀tá olófin, irú èwo lẹ̀ ń ṣe? Ìmọ̀ràn wo lẹ̀ ń gbà? Ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe. Eríkú mọ́gúdù fi jẹ́, ẹ̀fọ̀kú mọ́gúdù fi jẹ́, mọ́gúdù lọ́mọ mọ́kú o. Lálá ìrẹ́ nìkan jẹ́. Ọba àwa àgbà tí wàjà o, Adéyẹyè. Gbà yóò wóyọ ọmọ, wà yóò wóyọ ọmọ èsì èé lẹ́yìn.
Ẹ ṣé o. Ẹlẹ́wọ̀n.
Ọba bó ọmọ máa jẹ́. Orí bẹ́rẹ̀ ọ̀jẹ̀ bẹ́rẹ̀. Ọba òbórí ọmọ máa jẹ́ o. Ọ̀gbìn mi ló máa bèjì mọ́mọ́ kí ọ o. Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ míre míre bọ̀ rẹ̀ o. Òwì kí mi jòkó lè wo. Aníbàtí bá ọjà èbí lọ́kàn máa jẹ́ o.
Ọjà kéré. Orí wọ̀mù ọjà wọ̀mù. Babátúndé wa, Àgàdé bàbá wa, bàbá wa ò bàbá wa. Mọ̀mọ́ yóò borí ní odò kan, mọ́ bá fẹsẹ̀ tẹ́ni ní lọ́jọ́ kò mí o. Babátúndé ọba ò lọ́jọ́ kò mí o. Babátúndé ọba wa, ọba wa ò ọba gidi. Mọ̀mọ́ yóò borí ní odò kan, mọ́ bá fẹsẹ̀ tẹ́ni lọ́jọ́ kò mí o. Babátúndé ọba ò. Oyè ọmọ ìdí ẹ̀kúrẹ́ oyè ọmọ ẹ̀kọ́. Àsìkò rẹ̀ o. Ọba tẹ̀mí rẹ̀, àmì tẹ̀mí rẹ̀, Amẹ́ríkà tẹ̀mí rẹ̀, ní London ó tẹ̀mí rẹ̀, ní Canada ó tẹ̀mí rẹ̀, ní Brazil ó tẹ̀mí rẹ̀, ọ̀nìrẹ̀ ká tẹ̀mí rẹ̀, ọdún tẹ̀tẹ̀rẹ̀, bàbá àbẹ̀jì ìtayé rẹ̀, bàbá tẹ̀mí ìtayé rẹ̀, bàbá tẹ̀mí ìtayé rẹ̀, bàbá tẹ̀mí ìtayé rẹ̀, ọdún tẹ̀tẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ nígbà ló gbà.
Ẹ ṣe àwọn èèyàn.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.